Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bàbá kó everybody papọ̀. You are not part. So you are just fighting. Ẹ kàn ń jàjà ranu ni. You are not part. You are not part. Because ẹ ti rí, because I've seen avenue to drag him to talk. They want to have content. They want to have content. Yeah, we will not talk about them. Me, I will not talk about them again. Me, I'm just saying pé me, Baba mention my name. He did not mention my name. Me, I'm not moved. I'm not moved, and I'm not particularly about Baba mentioning my name. No, no. So the best thing, assuming I even have his number, I would have called him and tell him to do a short video and say pé ẹ má bínú o, please, I'm sorry, kinní kan o, and to shut them down, because now tí bàbá ò bá jáde ńsìn, they will still be saying it. Wọ́n á máa tẹnu mọ́, wọ́n á ti rí content until tán bá tó tẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló happen? What is happening? Thank you. Thank you. They were saying that they were going to sue. I don't want to say that. Orí kíní, orí bomo tẹ̀ ti gbọ́ lọ́sàn-án yìí o. Okay, ó dà pé orí. I heard that from the music. I heard that from the music this morning, but I don't think it's true. The DNA. Àti gbọ́n kankan. Àti gbọ́n kankan. Ṣebí Wunmi is dodging it now. Àti gbọ́ ṣá. We have not heard anything about the DNA. Everyone's auntie, are you speaking Yoruba? Màá nà ẹ́ o. Everyone's auntie. Everyone's auntie is writing Yoruba. Màá nà ẹ́ o. That Wunmi is pregnant. Eh. Yes, Baba should not mention any name again. Yes, you are trying. Everyone's auntie. It's true that Wunmi is pregnant. I don't know. Mi ò mọ̀ o. Okay, Boluwatife, are you confirming it or you are still asking? Ọláìtàríkẹ́, thank you. Ah, me, I don't know. I don't want to say what is not true. Ẹ̀yin ò mọ̀ nǹkan táwọn máa ń sọ ni. You see those people, eh? Ṣebí you know how they used to operate. They will want to bring something, one topic out so that you can be talking about it, talking about it, talking about it. But tán bá rí wípé àwọn lulẹ̀ that we are not talking about it, they will keep quiet. They will keep quiet. They want us to be talking about it. Ẹ má dá wọn lóhùn. Don't mind them. Ah, mi dẹ̀ tí jẹun, mo fẹ́ wá nǹkan jẹ. Yes, another false narrative. Another false narrative. They want us to be pounding on it. We no get their time. Ah, no.
They said today that, in fact, I don't even want to play that show. I would have played that show. I would have loved to play that QH radio show, but so that it not be as if because Baba mentioned my name, that's how I'm playing it. You see, because people are so funny. Nǹkan tó bá yẹ kí wọ́n máa ṣe kíní sí, òun náà máa ṣe kíní sí.
Ẹ ṣe, ó dàbọ̀.
Alright. Ẹ jẹ́ n kí leléyìí tún ń pè, mò ń bọ̀ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wò, mo ti mọ minute. Hello.
Hello, hello, bọ̀dá láti àánú.
Ṣé kí n máa play lè kí n lọ wá nǹkan jẹ?
nǹkan tí bàbá sọ yìí o. Mo ń dá yín lọ. Mi ò rí nǹkan tó bad nínú nǹkan tí bàbá sọ yìí o. Because for bàbá to even mention Comfy first, honestly, wọn ò lọ sọ́dọ̀ Comfy rí láti ìjọ tó ti ń ṣe justice yìí. Bàbá ò lọ sọ́dọ̀ Comfy rí.
Wọn ò mọ̀ mọ̀ náà, ọkàn àwọn kan dákọ bíi pé káwọn kan dárúkọ.
Dárúkọ ni so Ẹ̀hẹ́, nǹkan tí mo sọ nìyẹn pé èèyàn tó yẹ pé wọn ò lọ sọ́dọ̀ ẹ̀ gan, wọn ò lọ sọ́dọ̀, wọn ò lọ sí platform
Ṣé ẹ ti gbọ́?
Ṣé mi kan gbé wọn wá síbí rí ni? Ṣé mi kan gbé wọn wá síbí rí
Orúkọ ẹ̀ ló kọ́kọ́ jábọ́. Ẹ̀yin náà imagine, even mummy Grace tó máa ń tẹ̀lé wọn gan, wọn ò rántí orúkọ wọn, kẹ́ bá lè mọ̀ wípé kì í ṣe pé wọ́n mọ̀ mọ̀ àbí bóyá wọ́n kọ sínú pépà fún wọn àbí anything.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ Mummy Rich Grace náà?
Mummy Grace tó máa ń tẹ̀lé wọn lọ sí
Wọn ò dárúkọ Mummy Rich Grace.
Corona inquest.
kí lorúkọ ẹ̀ lẹ́ ẹ̀hẹ́n, wọn ò dárúkọ. Ṣé tó ń pé wọ́n kọ fún wọn ni àbí pé bóyá wọ́n mọ̀ mọ̀? Irú ìyá ẹ̀ ló yẹ kó kọ́kọ́ dárúkọ ọ, bóyá kó kọ́kọ́ dárúkọ bóyá tàbí nǹkan.
You are very correct. You are very correct.
Ẹ̀yin náà wò
Wọn ò dákọ Bukky Jesse.
Wọ́n kàn sọ pé
No, wọn ò mà tún dákọ Bukky Jesse náà. Ṣé kán wá ní Bukky Jesse àti justice?
Wọ́n dárúkọ Bukky Jesse, Yèyé Kúdí ni wọ́n dárúkọ.
Ẹ bí àti ìgbọ̀tọ̀ ẹ̀yin náà, ẹ jẹ́ ká gbọ́ tán.
Lẹ́yìn kan fi náà dárúkọ Bukky náà, wá dárúkọ Láti. Pé nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ ń sìn ni wípé bàbá ò mọ̀ mọ̀. Irú mummy Rich Grace yẹ tó bá yẹn pé kinní ó yẹ kó kò yẹ kó tiẹ̀ sọ pé bóyá kinní wọn ò kọ́ fún wọn àbí kinní, wọ́n kàn sọ kinní yẹn, like wọ́n kàn sọ orúkọ yín gan, wọ́n kàn sọ Láti kinní, wọn ò rántí bó ṣe ń wá sí wọn ní kinní náà kàn fi sọ̀rọ̀. Mi rò bóyá anybody kan take it to heart or anything o.
All right.
Mo fẹ́
Kí bàbá lọ reverse ẹ o.
Ní ọ̀sẹ̀ gbọ́.
All right.
Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n rí gbogbo nǹkan tí lọ́ọ̀yà Ṣítù ṣe. Ṣé ló yẹ kó béèrè pé bàbá, níbo ló kù sí?
Everyone Santi said, everyone Santi said, can Adura's baby inherit Mohbad's property? Lie lie, lie lie, for where? Adura's lie lie, lie lie, everyone Santi. No, he did not work for it. He didn't work for it. No, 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 no. Adura's son ke. Adura's children can never inherit it. Say wetin happen? He can never o. He doesn't work for it. He's not fit for it.
Yóò máa fọwọ́ lù wọ́n báyìí pé kí ló kàn, kí ló kàn? Ẹ gbogbo àìsí bẹ́ẹ̀ ni tí wọ́n pẹ́ wà ń bi tí bàbá yìí ti ń béèrè béèrè. Wọ́n kọ́kọ́ wá wò pé ṣé adájọ́ nìkan ni bàbá yìí ṣe àbó tó ṣiṣẹ́ mi torí gbogbo pathology gbogbo ẹ̀ pátápátá ló tú.
Yes, Beatrice Marcus, Yes.
Gbogbo ìbéèrè tó béèrè ló fail. Ẹ wá sọ fún wa pé ẹ wá sọ fún wa pé you cannot ascertain.
Baba doesn't need to retract
Ṣé ẹ ṣiṣẹ́ lórí score? Kí lẹ ṣe lórí score? Ṣé ẹ ṣiṣẹ́ ní tí wọ́n gbé sí?
So that everyone will be so that kí everywhere lè ṣe kinní ni.
Ok, ibi tí wọ́n ní láti lọ ṣe test ẹ béèrè stamp Ẹ wá ń kàkà kúkà fún wa ń bí. So kí la fẹ́ kó ṣe? Ó yẹ kó support ni.
Baba should retract it and say everybody.
So àwọn yẹn wọ́n mọ̀ ní ọ̀ṣọ́jọ́ ọ̀ṣọ́ lọ. Àwọn yẹn ló fẹ́ gba ògo, ògo tí Ọlọ́run ò gbélé wọn lọ́wọ́. And Ọlọ́run ló dẹ̀ ń ja ogun yìí. And he will never share his glory with any man. So wọ́n fẹ́ gba ògo ni, àwọn fẹ́ gba gbogbo kìíní yẹn ni. Wọ́n sọ pé àwọn làwọn ṣe gbá, àwọn làwọn ṣe.
Olówó sọ̀rọ̀.
Gba ògo ni, àwọn fẹ́ gba gbogbo kìíní yẹn ni. Wọ́n sọ pé àwọn làwọn ṣe gbá, àwọn làwọn ṣe. Òun mo fi pọ̀ òwe yẹn tí òun fi èrè ṣe, ó fẹ́ fi ṣàwàdà nù.
Please, I want to stand up, ṣé gbọ́? Ẹ
Ṣé gbogbo ayé ti ń wò wọ́n pé à kíní má wà lọ́wọ́ wọn, ẹja fi ṣàwàdà nù. So bó ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run jù wọ́n lọ.
Ẹ ṣì gan dájú mo bá ṣe.
Afunki, good afternoon.
Mo kàn máa sọ ni pé kò sí ẹni tó ní interest lórí ọ̀rọ̀ ikú ọmọ yìí tó lè díje lọ.
Thank you. Ẹ jẹ́ bá mi tap, please.
Kò sí o.
Let's keep tap. Ẹ ṣé olóòmọ, ẹ ṣé.
Tẹ̀lé mi tí àwọn dúró nídúró pé àwọn fẹ́ ṣáájú òun.
Thank you.
Ṣé àwọn ọmọ wọn kú ni?
Táwọn náà wà lè fẹ́ ṣe kó ẹ ṣáájú kọ́ lọ fà kan náà ọmọ tiwọn sódà tí wọ́n á wá ṣáájú.
Ibi báyìí àbí Westo?
Ẹ̀yin náà kàn máa support tiwọn náà ni pé ẹ̀yin náà
Ibi tẹ́ ẹ play yẹn, wọ́n play ibẹ̀ yẹn tó 3 million times tó ń sọ yìí pé bàbá ò fẹ́ jọ. Wọ́n sì ń play lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sì ń repeat ẹ̀. Kò sí o, gbogbo nǹkan tí part of the body bàbá yẹn náà fi ń bu látòrí dọ́rùn, bórí ẹ̀ ṣe rí, bímú ẹ̀ ṣe rí, bẹ́nu ẹ̀ ṣe rí, bétí ẹ̀ ṣe rí, bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ah, àwọn wo lẹ tó fẹ́ sọ? Ẹ mọ̀ wọ́n gbogbo wọn.
Hold on.
Kí ni bàbá yẹn rí dùn ó ṣe bójú wọn ni mo gbé petition lọ títí tí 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 mo dẹ̀ láwùn bẹ́ẹ̀ pé wọ́n gbẹ́jọ́ ẹ̀ lọ sílé ẹjọ́ títí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè wa wọ́n sọ pé wá lónìí, wá lọ́la. Ẹni tí ìbá lu agídí pé ẹjọ́ ẹ ṣàánú mi nígbà tó ní kí wọ́n máa sáyẹn every week, ṣé mi mo pa ọmọ yìí ni? Investigation wo lẹ̀ ń ṣe? Ẹgbẹ́ mi lọ ilé ẹjọ́ tí ó bá ń pẹ̀lú mi lé àtẹnu àyè ayé tẹ́ pariwo lé wọn lórí, ìwọ́n máa lọ máa sáyẹn bẹ́ẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ ni ìbá kan pa olówó ẹ̀ dànù.
Ẹ ṣeun, Daddy Mohbad. Náà kókó tí ó wà bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn fans ní ká sọ fún yín pé bí ìgbà tí ike tó bá lẹ̀ mọ́ yẹn lẹ́yìn, wọ́n níbẹ̀ náà ṣe wà lẹ́yìn yìí o. Ẹ mọ̀ pé tí ifo bá mú, tí ọba tètè rógun rẹ̀, ifo yẹn ó lẹ̀ mọ́ lẹ́yìn bó ṣe dúró nìyẹn. Wọ́n ní bí ifo ni àbòkí, wọ́n ní bí ifo náà, bí àwọn ifo ńláńlá tí máa ń mú yẹn, wọ́n ní bẹ́ẹ̀ náà ṣe wà bí ó tún. So wọ́n ní nígbàkigbà.
Ẹ bá mi kí DJ bá mi ò pé tí bá.
DJ Babs.
DJ Babs.
DJ Bami instead of DJ Babs. Mistake number one.
Torí DJ Bami yìí gan oṣù tọrọ, so DJ Babs lélẹ́yìí.
Ok, DJ Babs.
Ẹ ṣé gan sir.
Ẹ bá mi tọ́jú ọ̀pá òkè sílẹ̀ òun gbà tí wọ́n máa.
Ah, ẹ fi Ẹ fi yẹn lẹ̀.
Ẹ má worry, bàbá.
So wọ́n nílẹ̀kùn wà ṣíṣí, gbogbo àwọn fans ní ká sọ fún pé ní time ilẹ̀kùn sì wà ṣíṣí o. Gbogbo bẹ́ẹ̀ ṣe lọ náà làwa náà à ń fojú bá yín lọ, à ń fojú bá yín lọ lágbára Ọlọ́run.
Kí n fi tí ní tó bí gbogbo ẹ̀ ṣe rí ní ọwọ́ ẹ̀mí yẹn.
Bẹ́ẹ̀ni.
Nígbàgbọ́ pé very soon a máa rí ìdájọ́ òdodo.
Àmín.
Mi fẹ́ wá sọ́dọ̀ yìí láì torí mo fẹ́ give update. Very soon. Náà ti bí náà kó máa jáde.
Àmín.
Pé gbogbo ní àṣìṣe lé lórí.
Ẹ ṣeun.
Gbọ́dọ̀ tó fi àkókò yìí kẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn òsì lóríṣiríṣi, àwọn tó mọ òtítọ́, tó dẹ̀ ń sọ òtítọ́. Àwọn bíi Kọ́fì, Bukky Jesse, àwọn bíi Láti Kíṣì, àwọn yẹn wọ́n dúró sórí òtítọ́, wọ́n dẹ̀ ń sọ òtítọ́ yẹn lọ. Wọ́n gbà ládùúrà gbé lẹ́yìn justice, wọ́n máa rẹ́rìn ayọ̀ ni.
Kí bàbá jáde kọ́ya sọ pé wàhálà nìyẹn o.
Lórí ọ̀rẹ́ kú ọmọ ìran tó ti mú.
Mistake lélẹ̀, bàbá kan dákọ̀ wọn, wọ́n bẹ̀rẹ̀ nǹkan tán lè continue ni.
Bàbá kò dárúkọ at random ni, bàbá ò lè dárúkọ àwọn èèyàn tán.
Random ni. Wàláì. Ṣé ká wá sọ pé àwọn mẹ́rin nìkan ló ń jà fún justice ni?
Honestly speaking, débi wípé wọ́n sọ wípé báwọn ṣe ń bú bàbá lọ́wọ́ yìí, ajá bàbá tó bá ta sáwọn, àwọn ò ní reply nìyẹn. Bàbá làwọn máa bounce on pé bàbá ti ra ọjà tí ó lè jo tàbí rárá tẹ máa sọ Yorùbá yẹn wípé tó ju bàbá máa rí pé tó bá bí anybody dá nínú àwọn ajá bàbá kó wá fáwọn. That is too much, honestly.